Àwọn àfa tàbá fẹ́ mọ̀ wọn, wọn a máa pọ́n àwọn ẹni iwájú, wọn a máa pọ́n wọn lé. Gbogbo àfa àti bá ti ń bú sàbí ànábì, eléyìí wòye sàfà ìsúnránṣẹ́ ni. Gbogbo àfa àti bá ti máa bú sàbí ànábì kìí ṣe àfa Islam. Èyí bú àwọn ẹni wọlé, èyí bú àwọn ẹ̀tàn ti lọ, torí pé túrú wọn lẹ̀sìn fi dọ́dọ̀ títí wá. Tàbá ti wá bú wọn, àti bú ẹ̀sìn wa, àti bú ànábì náà nìyẹn. Lára ń tẹ́ fi mọ àwọn àfa òun náà ni pé wọ́n á tún máa respect ara wọn. Àfa gidi tó jẹ́ pé àfọ Ọlọ́run ni tí ń wọ́ ọ̀run, àfa ẹgbẹ́ rẹ̀, wọ́n máa respect ara wọn ni, wọ́n máa ṣàdúrà fúnra wọn ni, wọ́n máa béèrè ara wọn ni. Tẹ́ ẹ bá ti ráfà kan tí ń ba àfa mi jẹ́, tí ń fọ lẹ́yìn, tí ń sọ̀rọ̀ lẹ́yìn láì dáa, ẹ mọ̀ pé kìí ta ni ìlara ní. Ìlara làwọn àfa máa fi búra wọn. Gbogbo ẹ̀yin àfa tẹ́ ẹ máa ń búra yín lérí íńtánẹ́ẹ̀tì, lórí social media, ẹ lọ lè bẹ̀rù Ọlọ́run, ẹ lọ wọnú ọkàn yín. Sẹ́sìn náà lẹ fẹ́ gbéga àbẹ́ ẹ fẹ́ promote ara yín? Kódà tán bá bú ọ níwọ̀ àfa nínú Al-Qur'an Al-Karim, Ọlọ́ni wa ibadur Rahman, àwọn ẹrú sí mi Ọlọ́run gidi, alladhina yamshuna ala al-ardi hauna, ìní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọn. Wa idha khatabahumul jahiluna, táláì mọ̀kan tó bá sọ̀rọ̀ òdì sí wọn, qalu salama, àwọn ò ní sọ̀rọ̀ òdì sí aláìmọ̀kan. Bó kílẹ̀ respect ọ̀dọ̀ aláìmọ̀kan tẹ́lẹ̀, ọ̀rọ̀ òdì ni ó sọ sí yín. Tán bá wá sọ̀rọ̀ òdì sí, qalu salama, ọ̀rọ̀ àláfíà làwọn sọ, wọn ò ní sọ̀rọ̀ òdì sí wọn. Ibi tá a sọ kọ́ mọ́ àfa nìyẹn. Àfa ẹni tó bá sọ tó bá ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ni, ẹ clarify ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ fi personality ẹ fi lẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ni ẹ máa dá sí, ẹ fi personality àwọn èèyàn fi lẹ̀. Káfà máa wá ṣépè, káfà máa bú ebu, eléyìí wòye sàfà gidi. Àwọn àfa máa ń respect ara wọn ni, wọ́n sì respect opinion others.